Ṣùgbọ́n bí a ṣe gbọ́ curfew yẹn pé gómìnà ṣòfin kónílé ó gbélé, ìtò kọ́kọ́ wá sí ọkàn àwọn èèyàn ni pé ó dàbí wípé torí pé Sunday Igboho ti wà nínú àwọn forest yẹn, ìyẹn ìtàwọn èèyàn kọ́kọ́ rò ni mo sọ fún yín o, kó tó di pa padà gbọ́ nǹkan mi o, ayé gbẹ̀ngbẹ̀ tó rà padà gbọ́ nǹkan mi. Ìtí everybody kọ́kọ́ rò, tèmi náà rò, ni pé àjẹké lánàá, ọmọ kúlẹ̀ ni, àti mọ̀pájẹ́ àná ló pa ọmọ jẹ nìyẹn.
Wọn nípa o.
Now, olóyè Sunday Igboho ti wà ní gbogbo area yẹn, àwọn tí ń wọgbó káàkiri. Ó di bí ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta, gómìnà Ṣèyí Mákindé ṣòfin pé kónílé ó gbélé.
Gbélé.
Etí gbogbo èèyàn kọ́kọ́ rò gbà yẹn ni wípé ó dàbí pé torí pé olóyè Sunday Igboho wà níbẹ̀ yẹn, bóyá gómìnà wá rò wípé wọ́n lè lọ pàdé àwọn bandits, kó jẹ́ pé ibi tí wọ́n bá ti ń ṣínà ìbọn bolẹ̀ fúnra wọn, kó mọ̀ lọ affect aráàlú Tó bá lọ tó ń bọ̀.
yóò affect àwọn aráàlú tó bá ń lọ tó ń bọ̀.
Ìta àkọ́kọ́ rò pé bóyá ó fa ìtàn fi declare curfew nìyẹn.
Bóyá bẹ́ẹ̀ náà ló kúkú rí.
Bẹ́ẹ̀ wà kọ́ ló ṣe rí. Ìròyìn mi wá jáde ìní náà ni ó tẹ èmi lọ́wọ́ la fi sọ fáwọn ètò bá ti wọlé sórí ìlà pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ìpínlẹ̀ ni, ọ̀rọ̀ orílẹ̀-èdè ni, nǹkan tó dẹ̀ yẹ kí gbogbo wa kájọ sọ̀rọ̀ lé lórí ni. Àfi kẹ́ máa share program yìí dáadáa. Ẹ share, ẹ jẹ́ ó kọjá lọ sọ́fíìsì gómìnà, ẹ jẹ́ ó kọjá lọ káàkiri káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ibi, ẹ jẹ́ kí gbogbo èèyàn ó dá sí i. Wọ́n ní kí olóńgbò kó tó pa odidi ewúrẹ́ jẹ, ayé gbẹ̀ngbẹ̀, gbogbo ilé ló máa jí. Ètò padà ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn láàrin gómìnà àti Sunday Igboho, ọ̀rọ̀ yẹn fẹ́ di nǹkan tó jẹ́ pé kò dùn mọ́ mi nínú bí mi lọ́dọ̀ tèmi nígbà bá wa sọ fẹ́.
Yín nú kò lè dùn mímí náà nú, torí pé kò dání òṣè dùn mọ́ yín nú.
Kí la padà gbọ́ lórí ọ̀rọ̀ yẹn? Mo gbọ́rọ̀ yẹn, ó sì da omi tútù sí mi lọ́kàn. Nígbà tá a ṣètò oúnjẹ ta, a ti pàtẹ́wọ́ fún gómìnà Ṣèyí Mákindé sẹ́yìn. Kí ló fa àtẹ́wọ́ tá a pa fún wọn? Òun ni wípé, ah, mo ní ẹjẹ́ àdúpẹ́ lọ gómìnà Ṣèyí Mákindé o.
Wọ́n ti ń dá sí i.
Wọ́n ní ó dàbí páàrin àwọn àtolóyè Sunday Igboho ti tó. Kí ló fà á? Olóyè Sunday Igboho ti wà lọ́nà inú igbó káàkiri, gómìnà dẹ̀ ti declare pé kó nílé ó gbélé. Ó mì pé bóyá tí wọ́n rò ní wípé tí ọ̀rọ̀ bá lọ di fire for fire, Kí bọ́n máa ta báwọn èèyàn níta rò pé bóyá ó fa nǹkan tó fi declare curfew nígbà yẹn But ayé gbẹ̀ngbẹ̀, nígbà tí mo wá padà gbọ́ ọ̀rọ̀, Nígbà tí ọ̀rẹ́ mi dáadáa, àbúrò olóyè Sunday Igboho, ó wá give àwọn report kan.
affect aráàlú. ọ̀rọ̀ padà rí bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ padà rí bẹ́ẹ̀ mọ́.
Ó ní torí òun tẹ̀lé wọn, èmi tiẹ̀ mọ́ ní kó máa rọra o pé because olóyè Sunday Igboho ti wọn ẹ bá rí kí wọ́n bá ti di nǹkan apá tí nǹkan apá àwọn gànkù gànkù báyìí, àwọn di nǹkan tó pọ̀ síbẹ̀.
Wọ́n gbọ́dọ̀ jọ máa lọ ní.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi òun ni media kìíní wọn.
Ẹjọ́ jíjẹ jọ bí wọ́n jọ ń jẹ ni, wọ́n bá ti wọnú gbóná kó ní media tẹ̀lé wọn.
Ọ wá tẹ̀lé wọn.
Ṣùgbọ́n tẹ̀yìn bá wọn lọ, alájẹ mi ò ní tẹ̀lé yín o.
Èmi ní kí nǹkan tí ọ̀dọ́ lọ sí.
Kò ní ṣe yín.
So ìgbà tó wá give àwọn report yẹn, ọ̀rọ̀ yẹn lọ, ó pín sí bí ọ̀nà mẹ́jọ.
Ó lọ fà á.
Mr Wisdom, ó wá ṣàlàyé pé wọ́n ti sọ ọ̀rọ̀ ètò ààbò àwọn aráàlú.
Wọ́n ti sọ́dọ̀ òṣèlú.
Ó ní wọ́n ti sọ́dọ̀ òṣèlú.
Òṣèlú táwọn pariwo pé ẹ mọ́ sọ̀rọ̀ ẹ̀dọ́rọ̀ òṣèlú.
Ó ní wọ́n ti sọ́dọ̀ òṣèlú. Ẹ máa share program yìí dáadáa, gbogbo ẹ̀yin aráalé, because a máa sọ wọ́n ní tí ogun bá máa kóbì kan, ọ̀rọ̀ ní ọ̀tẹ̀lẹ̀ bẹ̀.
Ti sọ́dọ̀ òṣèlú. Bá a sì wí.
Gbógun òsì ní kóbẹ̀ náà, ní yọ padà tẹ́lẹ̀ bẹ̀.
ọ̀rọ̀ náà Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀, nígbà tí Mr Wisdom nígbà tó ṣàlàyé ọ̀rọ̀, ó ní wọ́n ti sọ ọ̀rọ̀ yìí, wọ́n ti sọ di òṣèlú o.
Alhaji.
Ọ̀rọ̀ ètò ààbò àwọn aráàlú, ó ní wọ́n ti sọ di òṣèlú. Ó ní ìdí tó ń fi sọ bẹ́ẹ̀ ni wípé olóyè Sunday Igboho ń jà lọ láti lọ kojú àwọn people yìí.
Lẹ́yìn bàtà ti wà nínú gbọ́ rẹ̀.
Wọ́n ti wà bí already. Ó ní lẹ́yìn ìgbà yẹn ni gómìnà wa rántí pé à ń fẹ́ declare curfew, kó nílé ó gbélé.
Wọ́n ti dárúkọ àwọn agbègbè tí curfew ti ṣẹlẹ̀.
Tó sì já wọn zone ibi tí olóyè Sunday Igboho wà tí wọ́n ti lọ ṣiṣẹ́ yẹn.
Zone ibi tí Kábíyèsí Ọlọ́run.
Ó ní so ta ni ò ti mọ̀ pé curfew tí wọ́n declare kólóyè Sunday Igboho àti gbogbo àwọn team wọn kán má lè ráàyè láti move lọ sí anywhere mọ́, curfew yẹn ó ṣe àwọn náà pa. Ìyẹn ni pé kò gbọdọ̀ sí movement.
So kò síwájú kò sẹ́yìn.
Ìgbà tá a rẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, ìtawà ti rò ní pé bóyá wọ́n á sọ pé minus àwọn tó wà nínú igbó tó fẹ́ face àwọn Fúlàní.
Ká padà. Igbó.
Bó nǹkan ṣe bó ṣe deliver ọ̀rọ̀ yẹn, ó ló dùn òun pé ah, iṣẹ́ ń lọ. Ìgbà yẹn ni gómìnà wa ṣòfin kó nílé ó gbélé, kẹ́nì kankan má jáde. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho àtàwọn team tiwọn, ìrú ẹkùn àtàwọn ọlọ́pàá, wọ́n ti wà nínú igbó already. Ó wá di kó nílé ó gbélé. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pófin tó bá di légún, ó gbọ́dọ̀ di ẹlẹ́yà.
Kò délẹ̀, ó de ṣáńdì nǹkan.
So now wọn wà ní choice ju pé
Ibi tán wà lẹ́yìn kan padà sílé, torí tán bá move an inch, Ọwọ́ òfin náà fi mú wọn.
Ọwọ́ òfin ni.
Wípé wọ́n lùdì òfin ìjọba nígbà tó sọ pé curfew ti wà.
Ẹnìkan wá sọ̀rọ̀ kan pé wọ́n ní ṣé mo rántí ọ̀rọ̀ kan tí Ayọ̀ Fáyọ̀ṣe tó sọ? Mo lọ́rọ̀ wo?
Ìyẹn former governor.
Former governor Èkìtì.
Èkìtì State.
Wọ́n ní tí Fáyọ̀ṣe bá ń fèsì Ṣèyí Mákindé, tó ń tú àṣírí Ṣèyí Mákindé jáde, wọ́n láwọn èèyàn máa ń rò pé bóyá Fáyọ̀ṣe ti mú nǹkan àbó fa nǹkan ságbárí.
Wọ́n ti jọ jẹ́nu àwo kan náà, Aláàjì.
Wọ́n ní ká rántí ìgbà tí ọ̀rọ̀ 50 billion owó tán, owó ìrànlọ́wọ́ tán nìkan fún wọn ní Bódìjà. Wọ́n ní sàmọ̀ pé àgbọ̀ kìíní yẹn ta tẹ́lẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n nígbà Fáyọ̀ṣe gbé jáde, ìgbà tọ́rọ̀ lọ́tọ́ bọ̀, kí ló padà ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yẹn di òótọ́. Wọ́n nígbà tí Fáyọ̀ṣe jáde ní òní tó sọ pé gómìnà Ṣèyí Mákindé mọ̀ nípa ọ̀rọ̀ ìjínigbé Ọ̀yọ́ yẹn, pé nígbà tí Fáyọ̀ṣe sọ bẹ́ẹ̀ pé wọ́n náà rí Fáyọ̀ṣe.
àrí Fáyọ̀ṣe ní rí pé
Èmi gan gbà mí nípa fún yín torí ojú Fáyọ̀ṣe, ojú wọn fẹ́ dàbí ojú ẹni tó ń sáná gbà yẹn. Èmi gan rò mo ní bóyá wọ́n ti mú nǹkan ní time yẹn ni. Wọ́n ní ká wá rò pẹ̀lú pé Sunday Igboho sọ pé iye báyìí ní kẹ́ ẹ san fún mi o kí n tó wọgbó. Kò sọ pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan báyìí báyìí kí n tó èmi fẹ́ lọ.
Kò bá yín negotiate nǹkan kan.
Kò negotiate kankan. Ó fowó ara ẹ̀ tó ra drone láti detect ibi tí wọ́n wà kó tó di pé bóyá ó máa jáde lọ. Wọ́n ní Sunday Igboho dẹ̀ wà lójú iṣẹ́ láti fèsì àwọn Fúlàní yìí. Ìgbà náà ni gómìnà dẹ̀ sọ pé ẹnìkankan kò gbọdọ̀ sí movement. So àṣekèsè torí pé tólóyè Sunday Igboho àtàwọn Fúlàní bá pàdé ara wọn torí fire for fire, àṣekèsè torí ẹ̀ gan ni wọ́n fi wá ṣe òfin curfew tá a sọ pé ó ṣẹlẹ̀ ńgbà yẹn. Now, wọ́n ní ká wá wo ohun tí Fáyọ̀ṣe sọ. Wọ́n ní ṣó wá jọ pé gómìnà mọ̀ nípa ẹ̀ àbí kò jọba ẹ̀ nípa lílọ tó lóye Sunday Igboho wọnú igbó lọ, tó jẹ́ pé lásìkò tí wọ́n ń wà lójú ìjà pọ́n fẹ́ fèsì àwọn Fúlàní, ìgbà yẹn níjọba rántí pé àwọn fẹ́ ṣe òfin kónílé ó gbélé. Òfin kónílé ó gbélé yẹn dẹ̀ mú àwọn náà débi pé olóyè Sunday Igboho náà ò ní láǹfààní àti lọ síbi kankan. So wọn ní choice ju pé ibikíbi tí wọ́n bá wà, àfi káwọn náà padà sílé. So àwọn náà ti padà sílé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So àwa mọ tí ó padà ṣẹlẹ̀ bóyá lẹ́yìn kónílé ó gbélé, bóyá tó bá tó padà lọ, òfin ní tòótọ́ máa jáde láàmú. Ìyẹn jẹ́ yọkan lórí òfin tíjọba ṣe. Ẹ̀ẹ̀kejì ni pé àwọn èèyàn kan sọ pé Sunday Igboho ń ṣe fíìmù ni o. Wọ́n ní gbogbo nǹkan tó sì ń ṣe yẹn lójú tàwọn, wọ́n ní fíìmù ló ń jọ. Now, a rí àwọn fọ́tò kan tó jáde, a dẹ̀ rí àwọn fídíò kan. Àwọn olóyè Sunday Igboho mú Fúlàní kan, àbí kí n sọ bóyá Fúlàní méjì gan ni. Wọ́n mú tìbọn tìbọn owó ẹ̀, wọ́n ṣe fídíò rẹ̀, wọ́n ṣò rẹ̀ bó ṣe kó dání. Àwọn ọmọ yìí pẹ̀lú pẹ̀lú pé inú igbó ni wọ́n wà, ibi tí wọ́n ti rí àwọn kìnìún yẹn, Ọlọ́run nìkan ló yé. Bákan náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ ẹ̀yìn olóyè Sunday Igboho láwọn tó wà lára ìlú ẹkùn, ọ̀pọ̀lọpọ̀ wọn la gbọ́ pé ìbọn bà. Báwo nìbọn ṣe bà wọ́n? Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé bóyá wọ́n ti rí àwọn Fúlàní, bóyá wọ́n ti jọ fèsì ara wọn ní face to face, wọ́n rò pé bóyá ibẹ̀ ni ìbọn ti bà wọ́n. Kì í ṣe bẹ́ẹ̀ o, according to bá a ṣe gbọ́ from a reliable source. Nínú ọ̀rọ̀ tí Mr Wisdom ṣàlàyé, ó ní gbogbo àwọn mọ́tò tó tẹ̀lé olóyè Sunday Igboho, àwọn convoy yẹn, ó ń lọ. Ìgbà tí wọ́n wá dé area abì kan níbi inú igbó Old Ọ̀yọ́ National Park yẹn, wọ́n wá rá àwọn ọmọ Fúlàní méjì kan tí wọ́n sáré wọ inú igbó.
Kí náà kọ́kọ́ sá fún?
Ṣe ẹ̀gbẹ́ bá dẹ̀ ti sá, even kò jọ ọlọ́pàá, wọ́n á fura sóńtàn pé kí ló ṣe é tó fi sá?
Tó fi sá.
Definitely nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ò mọ́ nìyẹn. Sísá tí wọ́n sá wọ inú igbó yẹn, wọ́n níyẹn ló fa sábàbí tí wọ́n fi sáré park. Bí wọ́n ṣe pọ̀ tó ni wọ́n bá park. Pípáàkì tí wọ́n máa park lóòótọ́, wíwọ̀ tí wọ́n máa wọ inú igbó, wọ́n ní tán kàn rí ibi tán ti ń wá àwọn ọmọ yẹn káàkiri, àwọn ọmọ yẹn kàn ṣìnà ìbọn bolẹ̀ fún wọn ni. Ìbọn dàbí báírò téèyàn kàn fi ń kọ̀ọ̀kan lọ́dọ̀ lójú tí wọn kò jọjú nínú igbó yẹn. Ibi tá ti ṣínà ìbọn bolẹ̀ fún wọn pàpàpàpà, ibẹ̀ ni ìbọn ti bà wọ́n, tí ìbọn bà lára nǹkan kan, àwọn tán lè yọta, àwọn tán lè ṣe. Wọn láwọn náà yìnbọn bá wọn yẹn náà, ó bá wọn náà kùnrin àwọn náà lójú mọ̀ pé àwọn Fúlàní yẹn wọ́n mú kinní yẹn ní ṣeréṣeré, tógun tógun, ti bọ́ǹbù ti bọ́ǹbù, ti gbogbo nǹkan, òun ni wọ́n fi ń wá nǹkan tí wọ́n wá yẹn. Now, wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yẹn, àwọn ọmọ méjèèjì tó wọnú igbó yẹn, wọ́n capture wọn, wọ́n mú àwọn méjì yẹn àtàwọn tó farapa ń bẹ̀ yẹn. Lẹ́yìn ọmọ olóyè Sunday Igboho náà, wọ́n náà kó gbogbo wọn lọ sí hospital, wọ́n lo tìbílẹ̀, wọ́n pe ọta àbọ̀n jáde nǹkan kan. Then lẹ́yìn ìgbà yẹn, òun kálukú padà sí ibi tí wọ́n tún ti ń bá ọ̀rọ̀ kíní tí wọ́n lọ, ṣùgbọ́n wọn láǹfààní láti lè ṣe bó ṣe wù wọ́n tó rófin kónlé ó gbélé ti wà. Ọ̀rọ̀ dàbí kẹ́ ẹ ti máa jà lọ́nbì kan, kí nǹkan kan wá kó dá yín lọ́wọ́ kọ́ dúró, kẹ́ ẹ mọ́ lè láǹfààní àti jà lọ síwájú tàbí síwájú mọ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n ní ètò fa nǹkan tí kìíní yẹn fi dúró, òfin kónlé ó gbélé yẹn, wọ́n nítorí olóyè Sunday Igboho ganan fi ṣe, kò jẹ́ kó sí movement. Àwa dẹ̀ ti rò pé bóyá torí olóyè Sunday Igboho Tán fi ṣòfin yẹn tẹ́lẹ̀ ni pé wọ́n fẹ́ fi fún wọn láàyè pé káràlú kankan má jáde o, ìjà kan lè ṣẹlẹ̀ níbẹ̀, kan mọ́ di pé wọ́n fèsì ara wọn o. Later la gbọ́ pé ìdàkejì ẹ̀ òun ló fa sábàbí yẹn. Wọ́n ní nǹkan tí wọ́n sọ kò kọjá pé kólóyè Sunday Igboho mọ́ lè láǹfààní àti lè move pẹ̀lú àwọn tiẹ̀ náà. Òun ni wọ́n fi sọ pé Mr Wisdom ṣàlàyé pé wọ́n ti sọ ọ̀rọ̀ ètò ààbò àwọn èèyàn, wọ́n ti sọ di òṣèlú. Ìkànnì yẹn nínú fídíò míì tá a rí ayé gbẹ̀ngbẹ̀, inú fídíò yẹn wọ́n sọ odidi ìlú kan. Ìlú tá à ń sọ yìí, ẹni ó bá rí ẹgbẹ́ títì lẹ́ máa rò pé bóyá ìlú yẹn wà o. Tẹ́ bá rí fídíò yẹn, ẹ máa rò wípé ẹgbẹ́ títì òun ni ìlú yẹn wà, toró ní kálukú àwọn Fúlàní, odidi ìlú kan ni tí wọ́n dẹ̀ kọ́ ilé oríṣiríṣi síbẹ̀. Ìyàlẹ́nu tó wà ń bẹ, àyè gbẹ̀ngbẹ̀, ẹ wo ìrìn téèyàn bá drive tó rìn fún odidi 30 minutes driving ni o, ẹ wo bó ṣe máa jìnnà tó téèyàn bá fẹ́ fi ẹsẹ̀ rìn irú ẹ̀. Wọ́n ní àwọn Fúlàní, odidi ìlú kan ni wọ́n ní nínú igbó yẹn tó jẹ́ pé normal thing bá ṣe ń gbé àdúgbò wa yìí làwọn náà ṣe ń gbé bẹ́ẹ̀ lọ́hùn. Ó dàbí ìgbà tá a bá ń gbọ́ tán sọ pé àwọn èèyàn kan ń gbé abẹ́ ilẹ̀ ẹlẹ̀ tí wọ́n ń ṣe ilé ayé wọn lọ. Àṣẹ Fúlàní tá à ń sọ pé inú igbó náà máa ń gbé, ṣé ẹranko ni wọ́n ni? Àṣẹ wọn lódidi state and capital tiwọn náà lọ́hùn tó ń kálukú ń gbénu lé normal tán náà ní landlord association tán náà tó ń kálukú kọ́lé tán wà bẹ̀rẹ̀ pẹ́tẹ́ lédè kan. Wọn làwọn dibẹ̀, wọ́n nínú gbóta inú létà àwọn inú community wọn tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá ń bẹ̀ wọ́n ti sá lọ. Wọ́n rà wọn kan mú, wọ́n rà wọn kan mí, but àwọn ọmọ kéékèèké báyìí wọ́n náà fi wọ́n lẹ̀, wọ́n bẹ́ dànù ni. Ṣùgbọ́n wọn ti débi tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn wà. Bóyá tíjọba ò bá ṣòfin kó lé ó gbélé, torí mi rò pé tó bá jẹ́ pé ọ̀tá èèyàn gan kọjá pé fún àpẹẹrẹ kó lóye Sunday Igboho, fún àpẹẹrẹ, bóyá ọ̀tá ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ mú wọn, irú ọ̀rọ̀ tó wà nílẹ̀, ṣásìkò tó yẹ kẹ́nìkan máa bẹ́ nìkan jà ni? Ṣírú àsìkò yìí ló yẹ kẹ́nìkan rò pé mi ní fún support? Ọ̀rọ̀ wá dàbí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn agree pẹ̀lú federal government lókè. Sunday Igboho tó tún ló ń fẹ́ jà, wọn tó agree pẹ̀lú títí ẹ̀ náà. Fáyọ̀ṣe dẹ̀ fẹ́ sọ̀rọ̀, Fáyọ̀ṣe ní Ṣèyí Mákindé olómọ̀ nípa kidnapping Ọ̀yọ́. Tó gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ rí lọ́wọ́ yín yìí o nípa ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ OPC ni wọ́n sọ pé àwọn ti ready báwọn ṣe wà yìí láti jẹ́ pé wọ́n náà fẹ́ wá máa tú àṣírí gbogbo irọ́ tí Sunday Igboho ń pa fáwọn èèyàn.
Iṣẹ́ táwọn fẹ́ wá máa jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n nítorí pé lọ́dọ̀ táwọn, wọ́n láwọn rí i pé fíìmù ló ń yà. Wọ́n ní tó bá dẹ̀ ti ń jáde báyìí, àwọn ò máa jáde wá láti wá máa tú àṣírí gbogbo àwọn iṣẹ́ tí Sunday Igboho bá ń ṣe. Àwọn fẹ́ máa wá já irọ́ rẹ̀ fáwọn èèyàn. Ṣé ẹgbẹ́ tá a bá rí fídíò rẹ̀ nínú igbó, tó bá jẹ́ pé ẹnu ni wọ́n kàn fi ń ṣàlàyé fún wa pé tó lè Sunday Igboho wá ní ẹ̀ mo lọ́nu igbó lánàá, kíní kan tiẹ̀ ṣẹlẹ̀, á rò pé bóyá ó ń kọ bóyá script ni. But ẹni tó wà force láti jẹ́ pé àwọn fídíò míì tí ò yẹ kan ṣe gan, wọ́n wà force láti ṣe. Ẹ máa share program gbogbo ẹ̀yin ara lé, tọ́ra àwọn fídíò míì gan wà tó jẹ́ pé kò need kan o lè share ẹ̀, but wọ́n á fẹ́ ọ̀nà wo làwọn máa gbà láti lè satisfy àwọn èèyàn pé kán sá lè mẹ́nu kúrò níbi pé fíìmù ló ń ṣe. Bẹ́ẹ̀ bá tiẹ̀ jẹ́ pé torí owó gan ló fi ń ṣe kinní yẹn, ẹni tó bá deliver nǹkan tí wọ́n bá ràn tó dẹ̀ gbowó, ṣé bó try? Ẹni tó gbowó tí ò tún ṣiṣẹ́ yẹn, òun láà lè sọ pé ó ṣe nǹkan tí ò dáa. Ayé gbẹ̀gbẹ̀, ṣé ojú tí mo fi wọ̀rọ̀ ṣó wrong ni àbí right? Èmi rò pé àti OPC àtàmọ̀tẹ́kùn àti àwọn kìíní, mo kàn gbọ́ pé wọ́n ní wọ́n dúró tí olóyè Sunday Igboho, àwọn Àgbẹ̀kọ̀yà àsìkò yìí àti gómìnà àti OPC àti everybody, tí wọ́n bá kóra jọ tí wọ́n dàbí 1 million tí wọ́n ya wọ̀bì kan, ṣé ó ní nǹkan tó burú jù bẹ́ẹ̀ ni? Ṣé a lè sọ pé kò ṣe nǹkan tó dáa tó ni, àbí kí ni nǹkan tá a lè pe irúfẹ́ ọ̀rọ̀ báyìí? Òun ló já sọ pé Sunday Igboho, Ògbómọ̀ṣọ́, Ṣèyí Mákindé àti Gani Adams, ọ̀rọ̀ tó wà nílẹ̀, àwọn tó gbèrú nípa wàhálà Ògbómọ̀ṣọ́ yẹn nìyẹn. Wọ́n wá nínú igbó tá à ń sọ yìí fún káwọn èèyàn lè mọ̀. Wọ́n ní inú igbó yẹn, wọ́n ní wọ́n wa gold ńbẹ̀ o. Nínú report tá a gbọ́, mo lábàjọ gold tí wọ́n ń wà, àwọn wo ló ń gbowó bẹ̀?
Wọ́n ń wa kùsà.
Kò sà mo tá a bá fẹ́ sọ kó lè yá àwọn èèyàn dáadáa.
Wọ́n wa góòlù.
Àwọn tí góòlù tí wọ́n wà ń bẹ̀, àwọn wo ló ń gbowó ẹ̀? Àwọn wo ló ń pín? Ibo náà ń gbé góòlù lọ? Báwo ni ìbọn ńláńlá ṣe ń di ọwọ́ àwọn ọmọ oko yìí? Torí bí ọmọ oko lèmi lè kà wọ́n kún.
Bí ọmọ oko kọ́, alájí, ọmọ oko ni wọ́n.
Ìbọn tí àwọn tó lọ train ní military tán lọ sí military school, ìbọn tí wọ́n fọwọ́ kàn rí, àwọn ọmọ kéékèèké yìí, ìbọn yẹn làwọn sọ di bígbà tí ẹ̀kan brush wọn kà kún nǹkan kan. Wọ́n ní wọ́n wa kùsà, Ní inú igbó tá à ń sọ yìí, nínú igbó, nínú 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 lọ́hùn wọn ló didi ìlú kan dẹ̀ ní inú igbó yẹn ló wà. Ìgbésẹ̀ gómìnà Ṣèyí Mákindé láti declare òfin kónílé ó gbélé, ó jẹ́ nǹkan tó da omi tútù sáwọn èèyàn lọ́kàn pé ṣé nígbà tí Sunday Igboho wá jáde tó ló ń fẹ́ ṣiṣẹ́ yìí, tẹ́yìn dẹ̀ sòfin kónílé ó gbélé, òfin kónílé ó gbélé yẹn, ọ̀tọ̀ lọ́nà táwa rò pé bóyá ó fẹ́ bá lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ ni ibi tó bá lọ. Àwa ti rò pé láti lè kún olóyè Sunday Igboho lọ́wọ́ pé kó lè ráyè ṣe iṣẹ́ tó fẹ́ ṣe, káwọn èèyàn má jáde tó rán lè pàdé ẹ̀ Fúlàní kan ṣínà bọ́bọ̀lẹ̀ fúnra wọn. Àsófin kónílé ó gbélé yẹn, bó ṣe mọ́ aráàlú, òun náà ló mú Sunday Igboho tó ti wà ládùúgbò yẹn. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ fẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ Sunday Igboho fúnra ẹ̀, ìgbésẹ̀ tó gbé pẹ̀lú àwọn ìrú ẹkùn crew tọ́jọ́ lọ, akí àwọn ọlọ́pàá tó tẹ̀lé wọn, akí àwọn sójà tó tẹ̀lé wọn. Ẹ̀ẹ̀kejì, ìmọ̀ràn fún àwọn ẹgbẹ́ OPC láti lè jẹ́ pé kán fi ìjà sílẹ̀ lásìkò yìí, wọ́n ṣe pera wọn kan náà tó jọ ìrú ẹkùn. Nígbà ẹ bá tiẹ̀ jagun àjàyè tán, ẹ lè padà sórí OPC lèmi kinní kan lèmi. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni ọ̀rọ̀ ti gómìnà Ṣèyí Mákindé, ìgbésẹ̀ kó nílé ó gbélé tẹ́ ẹ ṣe yẹn. Ìsìn àwọn Sunday Igboho ti padà sílé báyìí. Instead tó yẹ kẹ́ fún wọn ní phone call, Ìgbòho lóòótọ́ à ń já o, ṣùgbọ́n Ọlọ́run á fún ẹ ṣe ní tó ń bá lọ yẹn o, tó bá ti ṣe tán lórí ẹ̀, jẹ́ ká wo bó ṣe fẹ́ rí o. Ẹ ti dá wọn náà lọ́wọ́ kọ́, wọn ti padà sílé. Gómìnà Ṣèyí Mákindé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á padà máa bi yín léèrè pé how far, kí gangan lẹ mọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí? Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ gan lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí? Gómìnà Ṣèyí Mákindé lókùn táwọn èèyàn máa face láti máa bi léèrè, torí ẹni tó fẹ́ já ẹ wọjọ́ tí Very Dark Man wá, ó ní gómìnà, torí tẹ̀ bá ní boys, àwa ready láti volunteer ara wa, a máa ya wọnú gbé yẹn fún aláwọn tí yóò tẹ̀lé wa lọ. Gómìnà dẹ́ni pé kò nídìí, àwọn máa tú àwọn ọmọ yẹn sílẹ̀. Ẹnìkan dẹ̀ wo obìnrin kún fẹ́ lọ tú wọn, ẹ̀dẹ̀ tó sófin kó ń lé gbélé kẹ́ni yẹn mọ̀lẹ́ ráyè lọ síbi kankan. Sunday Igboho àtàwọn tiẹ̀ wọ́n láti wà force láti padà sílé. Ẹ máa ṣí àìgbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà tọ́ra, máa ṣíjú òpó lẹ̀ tẹ́yìn náà máa pè wọlé o. Nǹkan tẹ́ ẹ bá gbọ́ àbí nǹkan tẹ́ ẹ bá mọ̀, ẹnu náà lájọ fi sọ o.
Kí n tó bọ́ sí abala gbogbo àwọn nǹkan tí ẹ ṣàlàyé sílẹ̀, Alájì, màá sáré fẹsẹ̀ kan ya àwọn ibì kọ̀ọ̀kan kó tó di pé
Ìdí tá a fi ní kẹ́ máa ṣí ẹ̀ nìyẹn. Ẹ lọ síbi tí à ń lọ.
Bẹ́ẹ̀ ni, lálàkọ́kọ́, Alájì, àti ìdìbò
Àti wọlé.
Àti ẹ̀ tí wọlé, àti ìdìbò.
Bó ṣe bẹ́ẹ̀ fẹ́ ní bàbá dìbò àbá àti ẹ̀dìbò àti wọlé.
Àti ìbẹ̀rẹ̀ campaign.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ń pa ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́.
Ìjẹ̀bú Òde láàárọ̀ yìí, àwọn bandits tó kó wọn, wọ́n tó dá wọn lọ́nà.
Wọ́n ti ń pa ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, ẹ̀mí àwọn ọ̀dọ́ ti ń sùn.
Láì tí dìbò.
Láì tí bẹ̀rẹ̀ campaign.
Àwọn tó dẹ̀ máa dìbò náà rè.
Alájì, láì tí bẹ̀rẹ̀ campaign. Ó ní nǹkan tó já rìnrìn láti ìjẹta, ọmọkùnrin tí wọ́n pa ní Ẹ̀sà Òkè, tí gómìnà Adeleke tó lọ síbẹ̀. Gómìnà padà sọ wípé commissioner of police wípé ó ti ń gbàbọ̀dé fóun. Gómìnà làwọn ń pe commissioner of police, commissioner ò dá wọn lóhùn.
Wọ́n àgbẹ̀ kọlù.
Àwọn dẹ̀ fẹ́ removal of the commissioner of police.
Ok, kán fún alẹ́ lómi.
Kán fáwọn lẹ́lòmíì bọ́ kí mo fẹ́ fà jáde, Aláàjì, gbogbo àwọn wíwí tá à ń gbọ́ ni wípé mọ́tò APC ni wọ́n fi wá attack ẹni tá à ń sọ yìí.
Ọ̀rọ̀ òṣèlú.
Ọ̀rọ̀ òṣèlú, Aláàjì. Ǹjẹ́ ń tẹ́ ẹ pa nísìn, ó fi ìyàwó wà ń bẹ,
ọmọ wà ń bẹ̀.
Òun kò tí ì lè dáyàwó tó àtọmọ tán o, wọ́n ń rún mọ́ra wọn ni o. Aláàjì, kí ló tún fún mọ́rọ̀ jáde ni wípé àwa ọ̀dọ́ à ń dákẹ́, à ń dákẹ́, à ń dákẹ́.
Tara wa sì bá wa dákẹ́.
Ìgbà wo la tó fẹ́ jáde gbara wa sílẹ̀? Mọ́ jáde ká má bàa pa ọ́, mọ́ jáde ká má bàa pa ọ́. Ẹ wo iye ọ̀dọ́ tẹ́mi ẹ̀ ti sùn lọ sẹ́yìn lásán.
Kò tiẹ̀ ṣe é kà. Kò ṣe é kà. Ẹ máa share program yìí, gbogbo ẹ̀yin ará lé, ẹ máa share.
Alájẹ, ẹ wo iye ọ̀dọ́ tó ti pa ní ọ̀sẹ̀ yìí, tẹ̀sán òkè nìyẹn. Ẹ ní ìlú Èkó.
Lẹ́kọ̀ọ́ ń bí.
Bẹ́ẹ̀ ni, ẹ wo building tó collapse, ilé tó dàwó ní Alákìjà.
tó wó Tó wó lulẹ̀.
A dúpẹ́ pé àwọn tí wọ́n tètè rí kó jáde níbẹ̀. Wọ́n kó àwọn 27 jáde, wọ́n kó wọn lọ sí hospital, àwọn mẹ́rin kú.
Ah, má ṣe o.
Kọlọ̀bà àtẹ̀wọ́sá ìfẹ́ rẹ̀.
Àmì ibà mi, àmì.
Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni pé ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ láwọn mínísítírì tó jẹ́ wípé wọ́n máa ń yẹlé wò.
Láti lè wo ipò wo ni ilé yẹn wà.
Ipò wo làwọn ilé wà, torí nínú ọdún, Aláàjì, ní Èkó lásán, a ti ń gbọ́ pé building ti ń collapse, ó ti ń pọ̀ jù.
Ó tiẹ̀ ń pọ̀ jù, òkìní yẹn ń pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ó láwọn kan tá a máa ń pè ní ṣé bàtà kiri gan nìbàdàn, máa ń pè ní wọléwọlé. Ọ̀ṣọ́ àwọn tá ó láwọn tó yẹ, ó láwọn ministry tí wọ́n máa lọ ń check ilé bí ilé ṣe rí. Àwọn ministry yẹn, Wọ́n ṣà ń gbowó oṣù, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ṣé kàn ń jókòó sọ́fíìsì wọn ń lọlé ni?
Tí lè fi wá di nǹkan tí ń wó ṣeré.
Ilé wa ń wo ṣeré nílùú Èkó. Nígbà tá a dẹ̀ gbọ́ ròyìn, wọ́n sọ pé kì í ṣe pé earthquake ṣẹlẹ̀, ilé kan dédé dàwó ni tí ò dé yẹ kó máa ṣẹlẹ̀. Ṣáwọn yóò tún wà nílé, ọkùnrin tó ní balẹ̀ ni.
Ah, ọkàn balẹ̀ o.
And travel And travel, à ń bẹ̀rù àwọn ajínigbé.
A tún wà nulẹ̀.
A tún bẹ̀rù kílẹ̀ mọ̀ tó pa wá lé wa lórí.
Ẹ ìgbó la wá fẹ́ sinmi tọkàn fẹ́ balẹ̀ sí.
Alájí Ìjẹ̀ṣà ní ìjọba bí.
Ah, ìjọba láàlá wọn, ìjọba bìlì pa wọn wà.
Alájí, lánàá nílùú Katsina, àwọn bandit pààyàn méje. Wọ́n pààyàn méje.
Ebe rí kíní àwọn bandit tó kọjá ládùúgbò kan tí àwọn ọlọ́pàá sọ pé ẹ rọra o.
Bẹ́ẹ̀ ni. Àwọn ọlọ́pàá tó ń jáde, wọ́n ní pé ní táwọn yẹn rí pé àwọn security tó ń bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ni.
Wọ́n ní vigilante ni.
Alájì, àti wọ́n one chance ní Nàìjíríà.
Ah, Nàìjíríà nílò ìrànlọ́wọ́ àwọn international community.
Alájì, Àti wọ́n one chance ní Nàìjíríà. Nígbà táwọn ọlọ́pàá bá ń jáde tó ń sọ wípé Vigilante ni wọ́n.
Vigilante ni wọ́n.
Alájì, ẹ̀jẹ̀ ń bọ́ sórí ohun tá a gbé wá lónìí.
Ah, ẹ máa ṣí àì gbogbo ẹ̀yin ará lé.
Ní alákọ̀ọ́kọ́, Alájì, wọ́n ní yìnyínyìnyín
kẹ́ni ó lè ṣe mí.
Lọ́dọ̀ tèmi o, opinion tèmi ni o, mo kí olóyè Sunday Igboho àtàwọn ọmọlẹ́yìn wọn pátápátá pé wọ́n kú iṣẹ́.
Èmi náà mo kí ẹ, kódà kùndùsì wọn rè.
Wọ́n kú iṣẹ́ takuntakun, Alájì.
At least n tá a fojú rí là ń sọ, ibi tá a jọ fojú rí ni.
Àwọn tó bá sọ wípé wọ́n láti movie ni, wọ́n ṣe tó wọn ni, opinion táwọn làwọn náà sọ yẹn, ṣùgbọ́n yín tó ń sọ yẹn, yín tó kù díẹ̀ káàtó ni. Lẹ́ẹ̀kan sí i, àkí olóyè Sunday Igboho àtàwọn ọmọlẹ́yìn wọn wípé wọ́n kú iṣẹ́.
Ọkùnṣẹ́.
Alhaji, curfew tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n declare curfew, nígbà tí news jáde kí wọ́n declare curfew, Alhaji, mo lọ wò bọ̀ wípé Ìbàdàn gan tí wọ́n ti jà Lẹ́yìn eléégún tí wọ́n ń ṣára wọn tán dábẹ̀rù, tí wọ́n àwọn ọlọ́pàá tún invade pẹ̀lú tear gas, gómìnà declare curfew níbẹ̀.
lẹ́yìn eléégún.
Mi ò ní mọ̀ mọ̀jú gómìnà lọ o, ṣùgbọ́n láwọn aspect kan náà a tún lè mọ̀jú gómìnà lọ.
Ah, ebi governor tí wọ́n jẹ́ náà nìyàtọ̀ àwọn àtàwọn tó jára lọ.
Alhaji, nígbà tí wọ́n jí àwọn ọmọ yẹn gbé, week tẹ́jú wọn gbé, kí ló dé tẹ́ declare curfew?
Lásìkò tí ariwo tiẹ̀ ń lọ lọ́tún lọ́sì.
Week tẹ́ jí àwọn ọmọ yẹn gbé, ẹ̀ declare curfew.
Ebi ló ṣe dùn mí gbà mo gbọ́ pé kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀ tẹ́ fi declare curfew.
Following week.
The only thing tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ ń sìn òun náà ni pé Sunday Igboho àtàwọn team ẹ̀ wọ́n wà nínú igbó yẹn.
Following week, ẹ̀ declare curfew. Ó wá dìgbà tí olóyè Sunday Igboho àtàwọn ẹ̀mẹ̀wá àtàwọn ọlọ́pàá àti gbogbo wọn tó ti wà nùgbò. Alákọ̀ọ́kọ́, wọ́n risk life ara wọn lọ ní o. Wọn ò bá ìjọba jókòó fún negotiation o. Ìjọba declare curfew. Alhaji, tó bá jẹ́ pé first born gómìnà Ṣèyí Mákindé ni wọ́n gbé jí gbé ní school yẹn, wọ́n á ti lọ negotiate owó o.
Jọ́ kejì ni, kò lè ju jọ́ kejì lọ.
Ìjọba làwọn ò lè bá bandit negotiate owó, tó bá jọ ọmọ wọn ní, wọ́n á ti lọ negotiate owó.
Ẹ̀yin aráalé, àwọn kan ṣe wọlé sórí ìlà, mo wá fẹ́ ṣàlàyé nǹkan tá à ń gbé yẹ̀wò fún wọn.
Ẹ fowó àtọmọdé mi lẹ́nu torí pé mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Ẹ ó risk fún mi.
Kò risk fún yín.
Ah, àkóbá nìyẹn o.
Aṣálẹ̀ Yorùbá, mo fowó àtọmọdé yín lẹ́nu o.
Ẹ kò wá ní rí bẹ́ẹ̀ mọ́ ní kọ̀rọ̀, ó dùn gbọ́ǹta fáwọn èèyàn tí ń bá sọ ọ̀tọ̀ ní tẹ́yọ̀bá mi fa.
Tábà yẹn, tábà parí ètò, ẹ wá sọ fún yẹn pé mo ń pín yín lẹ́mìínú, àbí?
Ẹ Ẹ ìpínlẹ̀ mi tó wà kọ, ìpínlẹ̀ mi yín wà corporate ìpínlẹ̀ mi.
Corporate ìpínlẹ̀ mi ni.
Mo fi iṣẹ́ yín dí yín lẹ́nu.
Ẹ ṣe wà lájẹ.
Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé sórí ìlà ìta ń gbéyẹ̀wò láàrin 30 seconds tí mo ní kí n brief yín.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́, ó ti fẹ́ máa bá ibòmíì jáde. Ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́, ó ti fẹ́ máa bá ibòmíì, ó ti fẹ́ máa bá jáde. Iléeṣẹ́ QH Radio làwà tá a ti ń bá yín sọ̀rọ̀. Accra làwà ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat ló kọ mi, ayé gbẹ̀ngbẹ̀ ayé bọ̀bọ̀, àjọ wà lórí ètò ni. Àwọn nǹkan tá a gbọ́ tá à ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́, òun ni mo fẹ́ tún narrate fẹ́yìn èèyàn tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ tún gbọ́, kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ máa bá wa dá sí. Nínú àkọlé tá a fi síta, a fi Sunday Igboho, Ògbómọ̀ṣọ́, Ṣèyí Mákindé, Gani Adams. Ètò fàtà ṣe fi àwọn àkọlé yẹn síta, òun náà ni wípé report tá a gbọ́ tó tẹ̀ wá lọ́wọ́ níbi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ àwọn ọmọ àtàwọn olùkọ́ tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé ní Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni wípé 3 days ago, ẹ̀yin tẹ́ bá wà lórí ètò wa, a kí gómìnà Ṣèyí Mákindé fún kinní kan tó jẹ́ pé ibi táwa lérò pé òfin kó nílé ó gbélé tí wọ́n ṣe, ibi táwa believe pé ó lọ nìyẹn. Ìdí nìyẹn tá a fi kí wọn bẹ́ẹ̀ níjẹta. Ṣùgbọ́n lẹ́nìí, report mi tá a gbà, ó fi yé wa pé ibi tá a fojú sí lọ́jọ́ yẹn, ọ̀nà ò gbàbẹ̀.
Ibo la fojú sí nígbà yẹn lọ́hùn? Òun ni pé olóyè Sunday Igboho ti wà ní gbogbo Ògbómọ̀ṣọ́, Ṣakí, Ìgbòho, gbogbo Òkè Ògùn yẹn generally. Olóyè Sunday Igboho ti ń wọ inú igbó káàkiri ní gbogbo zone yẹn. Jọ́kejì àbí jọ́kẹta sígbà yẹn la gbọ́ pé governor declare curfew pé kó nílé ó gbélé. Ibi tá a fojú sí nígbà yẹn tá a ṣe kí gómìnà, òun ni pé bóyá nǹkan tí gómìnà rò ní pé tólóyè Sunday Igboho bá wọ inú igbó tán o, wọ́n lè pàdé àwọn Fúlàní, kó di pé fire for fire, ìbọn yínyìn kó fẹ́ bẹ̀rẹ̀ láàrin wọn. Ìta rò pé bóyá tí gómìnà rò nìyẹn, pé ibi tán bá dẹ̀ ti ń yìnbọn pẹ̀lú àwọn Fúlàní, kí ìbọn má lọ bá àwọn aráàlú tó bá ń bá tiwọn lọ. A rò pé bóyá ìdí tí gómìnà fi ṣòfin yẹn nìyẹn. Ṣùgbọ́n later, report mi ta gbá mú láfiníkẹ́yìn èèyàn kẹ́ bá wa share program yìí dáadáa. Later, report mi tó tẹ̀ wá lọ́wọ́, òun ni wípé òfin kónílé ó gbélé tí gómìnà ṣe yẹn gangan, wọ́n nítorí olóyè Sunday Igboho gangan gangan, láti lè restrict àwọn gangan láti má ní movement. Wọ́n nídìí tí wọ́n fi ṣòfin yẹn gan nìyẹn, torí pé ní gbogbo ibi tá à ń sọ yìí, kò ń ṣe pé ogun kan ń lọ àbí wọ́n ń jà àbáwọn kan bára ìlú méjì kan bára wọn jà. The only event tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ ní pé olóyè Sunday Igboho ti ń wọ àwọn inú igbó yẹn. Wọ́n ní gómìnà dẹ̀ ṣàdédé ṣòfin pé kónílé ó gbélé, onílé, anybody. Ṣe é dẹ̀ mọ̀ pé irú òfin yẹn ó mú olóyè Sunday Igboho náà, wọ́n láti wà force láti padà sílé. Ó jẹ́ nǹkan tó bà àwọn èèyàn lọ́kàn jẹ́ pé à gómìnà tí gbogbo èèyàn ti kíta rò pé láti lè support tí Sunday Igboho lọ ṣe nínú igbó yẹn, pé ó ti fẹ́ kojú àwọn Fúlàní, tá a ti rò pé ìtorí tiẹ̀ òun lè fi declare kó nílé ó gbélé, àṣetorí kó gangan má lè ní movement láti lè rí iṣẹ́ tó fẹ́ lọ ṣe yẹn ṣe. Àṣetorí ẹ̀ ni, according to the report bí wọ́n ṣe sọ nìyẹn. Wọ́n wá nígbà tán ti ṣòfin kónílé ó gbélé, ìjọba dẹ̀ rí ṣe mọ̀ pé amúnimóògùn ni. Olóyè Sunday Igboho ti padà sílé, òun náà ti wà ní ilé ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. The next action wọn kò tí ì sẹ́ni tó lè sọ, torí ń sìn wọ́n ti délé, bóyá tó bá tó gbéra gbọ́n tó fẹ́ padà lọ, àmọ́ òfin míì tó tún máa padà ṣẹlẹ̀. Ìyẹn jẹ́ ẹyọ kan, òfin kónílé ó gbélé tíjọba declare nítorí tolóyè Sunday Igboho yẹn. Ẹ jẹ́ kí àjọfojú wò ló fi jẹ́ pé ńgbà tí Mr Wisdom report kìíní yẹn, ó ní ọ̀rọ̀ ètò ààbò àwọn èèyàn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ táwọn wà, wọ́n ti sọ di òṣèlú. Òṣèlú tó wá fi ṣe òun ni òye èèyàn. Ẹ̀ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé Mr Wisdom report pé ó nínú igbó tá à ń sọ yìí, ó ní ìlú kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá wọ inú igbó yẹn, àwọn fi odidi 30 minutes òun ni wọ́n fi drive. Ìgbà tí wọ́n débẹ̀, after 30 minutes tán ti ń drive drive ni wọ́n fẹsẹ̀ rìn o, wọ́n bá odidi ìlú kan tó jẹ́ normal àdúgbò, irú eléyìí táwa gangan náà ń gbé. Àwọn náà ń ṣe káràkátà. Ẹ káàárọ̀ bẹ́ẹ̀ yẹn, sálàáfíà lẹ́jí o, mo fẹ́ ra búrẹ́dì, mo fẹ́ ra mílò. Káràkátà ń lọ nínú àdúgbò, nínú agíjú igbó yẹn ni o. Ó túmọ̀ sí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá rò pé àwọn ajínigbé gan jíyàn gbé, tá a mọ̀ rò pé inú igbó náà gbé wọn sí, àṣé àwọn ilé ń bẹ lọ́hùn. Mo rò pé gbà tó bá fẹ́ ṣe fídíò náà máa ń kó wọn lọ sínú igbó. Ṣé ẹ̀pá wa máa ń rò pé àwọn ajínigbé gan ṣẹ́fún ní máa jẹ àwọn náà báyìí, tá a máa ń rò pé òjò máa pa àwọn náà, àṣé wọ́n ní inú, wọ́n ní community tiwọn nínú igbó yẹn. Nínú report tá a tún gbọ́, wọ́n ní wọ́n ń wa góòlù nínú igbó yẹn o. Wọ́n láwọn China dẹ̀ ń bá wọn dòwò pọ̀ nínú igbó tá à ń sọ yìí. Wọ́n ń wa gold. Gold yẹn dẹ̀ kò lè jẹ́ ọmọ Fúlàní yẹn ló ń ṣe yẹn. Àwọn alágbára kan ló máa wà ní ìcháàjì gold yẹn. Gbogbo kùsà tí wọ́n wà nínú igbó yẹn, sọ́n ọmọ yẹn kí náà mọ̀ tán fi yẹn ṣe, àwọn alágbára ló máa wà ń bẹ̀. Ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe máa ń sọ, ó máa fi ń takò gómìnà Ṣèyí Mákindé bọ̀. Gómìnà Ṣèyí Mákindé máa ń jẹ́ kí àwọn ọ̀rọ̀ Fáyọ̀ṣe yẹn fẹ́ máa ṣẹ mọ́ wọn lára. Ó sọ̀rọ̀ pé gómìnà Ṣèyí Mákindé, wọ́n mọ̀ nípa ìjínigbé àwọn ọmọ tí wọ́n jí kó yẹn. Èmi gan rò lọ́kàn ara mi pé kí ni gómìnà Ṣèyí Mákindé fẹ́ gain nínú kó mọ̀ nípa ìjínigbé yẹn?
Àti wà káfá ńlẹ̀.
Ṣùgbọ́n tí olóyè Sunday Igboho bá fẹ́ lọ fèsì àwọn tó kó wọn, tí gómìnà dẹ̀ ṣòfin kó nílé ó gbélé kí Sunday Igboho gan má lè bá a rìn, èmi rò pé wọ́n ti exclude Sunday Igboho kúrò ńbẹ̀, pé yàtọ̀ fún Sunday Igboho nìkan tó wà ní igbó, àfẹ́kẹ́nikẹ́ni jáde o, torí battlefield ló ń lọ pẹ̀lú àwọn Fúlàní, wọ́n dẹ̀ lè máa ṣínà ìbọn bolẹ̀ kẹ́nikẹ́ni. Àṣé kò ṣe torí yẹn, àṣé kí Sunday Igboho gan má lè ní movement, òun náà fi ṣòfin kó nílé ó gbélé. Igboho ti padà sílé ẹ̀ báyìí. Lára nǹkan tá a tún gbé yẹ̀wò kẹ́ lè mọ nǹkan tẹ́ fẹ́ dá sí ni pé àwọn ọmọlẹ́yìn olóyè Sunday Igboho tí ìbọn bà, fáwọn tó máa ń sọ pé Sunday Igboho ń ṣe fíìmù, Sunday Igboho ń ṣe fíìmù ni, wọ́n ṣò fídíò wọn, wọ́n ṣò fọ́tò gbogbo àwọn tí ìbọn bà. Ọ̀pọ̀lọpọ̀ fídíò ni ò yẹ kán máa ṣe, tó jẹ́ pé wọ́n wà first Láti ṣe káwọn èèyàn ṣá lè rí i pé tí o bá fẹ́ jẹ gúgúrú, tó bá ẹ bá ń fún wọn ní tẹ́ bá yẹn gúgúrú fún afọ́jú, ẹ gbọ́dọ̀ máa súfèé káfọ́jú yẹn lè mọ̀ pé ẹ ju gúgúrú sẹ́nu.
láti ṣe. Tí ì jẹ Tán.
Tó àwọn nǹkan tá à ń sọ nìyẹn. Èyí tó wá kẹ́yìn bẹ́ẹ̀, òun lọ̀rọ̀ àwọn ẹgbẹ́ APC, APC, no, OPC, ẹ ṣeun.
OPC.
Òun lọ̀rọ̀ àwọn ẹgbẹ́ OPC Ẹgbẹ́ OPC ti wà tipẹ́, tó dẹ̀ pé ààrẹ Gani Adams wọ́n ti ṣe gudugudu méje bọ̀, but ìyàlẹ́nu ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn OPC, ọ̀pọ̀lọpọ̀ wọn ń jáde tí wọ́n sọ pé ìtàn fẹ́ wá máa ṣe lórí íńtánẹ́ẹ̀tì táwọn, wọ́n ní kò kọjá pé àwọn fẹ́ wá máa bú Sunday Igboho. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ Sunday Igboho, àwọn fẹ́ wá máa tú àṣírí ẹ̀. Ṣàṣírí ló kùtà nídìí ilẹ̀ Yorùbá ni, àbí kí ẹgbẹ́ OPC kó darapọ̀ mọ́ Àmọ̀tẹ́kùn, kí Àmọ̀tẹ́kùn darapọ̀ mọ́ Ìjà Ẹkùn àti Ìjà Ẹkùn àtàwọn méjì tá a sọ yìí, kí Àgbẹ̀kọ̀yà náà join wọn, kán lé ní 1 million kan ya wọgbó.
Ìjà Ẹkùn.
Gbogbo tá à ń sọ, tá à ń gbé yẹ̀wò, òun ni mo kà á lè fún yín yẹn.
Ẹ ṣeun, Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀, mo fowó àtọmọ, mo dàpọ̀, mo withdraw ẹ̀ padà kúrò lọ́dọ̀ yín.
Mo ti mo mẹ́tò mọ bọ́rọ̀ mi, Alhaji.
Ẹ máa bọ́ bọ́kàn ní kí n yàn fáwọn èèyàn nìkan lè mọ bí tá a bá nǹkan dé.
Alhaji, ibi tí ọ̀rọ̀ dé dúró lórí tí ọ̀rọ̀ dé báyìí, ọjọ́ ọ̀la àwa ọ̀dọ́, ó ṣe mí láàánú, Alhaji. Ọjọ́ ọ̀la àwa ọ̀dọ́.
Ẹlẹ́gbàgbà, ẹ káàbọ̀ sórí ètò.
Torí pé nígbà tí mo sọ nígbà yẹn pé ìwọ́de ọlọ́jọ́ 2, ọlọ́jọ́ 3 tí wọ́n ṣe, tí táwọn yẹn ti dákẹ́, ẹ máa jẹ́ kí àwọn aláṣẹ ìlú rí wípé ara ti dẹ̀ wá ni. Nígbà tí ọ̀rọ̀ kan fi ṣẹlẹ̀ tí mò ń bá bọ̀lẹ̀ kàlájì, gbogbo ohun tó wá sí mi lọ́kàn ni wípé ìjà ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ àti àwọn ìlú agbègbè tó wà lÓgbómọ̀ṣọ́.
Ìyẹn lẹ́yìn fọkàn sí pé bóyá fakọ́fíò.
Lẹ́yìn fọkàn sí bóyá àwọn Ọjà òṣèlú.
ìjà òṣèlú. Ok, ẹ rò pé bóyá ó ń lọ tí wọ́n para wọn bí irú tí ló bú Ọ̀ṣun lọ́jọ́ sí.
Bóyá àwọn olóṣèlú wọ́n para wọn. Bẹ́ẹ̀ni. Ó ní wọ́n ṣe declare.
Ẹ wo irú Ọ̀ṣun sìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn eré àkànwà tó yẹ kán declare irú curfew yẹn torí pé wọ́n ń para wọn kankan là ń gbọ́ lọ́sùn.
Curfew. Ojoojúmọ́ àná náà, the same thing.
Ṣe rí báyìí.
Lánàá wọ́n ṣe para wọn ní Òṣogbo. So Alhaji, wá ti ọ̀rọ̀ curfew ṣẹlẹ̀, ǹjẹ́ ṣé ìlú tí wọ́n ti jíyàn gbé, ṣé ó tún lè máa jà ń bẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n á dárúkọ àwọn agbègbè
tí curfew yẹn wà, ó dẹ̀ jẹ́ gbogbo ibi tí olóyè Sunday Igboho rìn sí tiwọn.
Ìyẹn alákọ̀ọ́kọ́, Alhaji, àwọn tó ń tajà káràkátà, ó máa affect wọn, torí kì í ṣe pé curfew tó máa bẹ̀rẹ̀ láago 7 alẹ́ o. Curfew àtìrọ̀lẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní láti bí aago 4 rọ̀lẹ́ di àárọ̀ ọjọ́ kejì.
Aago 4 Àwọn tó máa ń tajà káràkátà ńkọ́? Ṣaago 3 lè fẹ́ jẹ́ ká máa lọ lé ni?
Káti ẹ̀ wá fi tiwọn sílẹ̀, tí Ìgbòho bá fẹ́ lóun fẹ́ operate, àsìkò ló fẹ́ fi operate?
Ẹ̀jẹ̀ Alhaji, ẹ̀jẹ̀ tí wọ́n bọ̀rọ̀ mi bọ̀, ọ̀rọ̀ Sunday Igboho là ń sọ tó tọ́, ṣùgbọ́n àwọn oníkáràkátà ńkọ́?
Tó jẹ́ pé tí wọ́n bá jáde lójúmọ́ kò sí tó fẹ́ jẹ.
Tí wọ́n bá jáde lójúmọ́ kò sí tó fẹ́ jẹ. Àwọn tá ń lọ bí iṣẹ́ òjò, tó ń lọ bí iṣẹ́ ìjọba ńkọ́? Kí wá ló lè le tó bẹ́ẹ̀ kí gómìnà wa declare curfew nítorí olóyè Sunday Igboho? Tẹ́ bá tiẹ̀ ní ìṣù pẹ̀lú olóyè Sunday Igboho, ṣé rùsílù ẹ̀kẹ́ máa fi agbára hàn yàn ni?
Kò yẹ kó jẹ́rú àsìkò yìí, tọ́rọ̀ ọmọ yẹn sì wà ń bẹ̀.
Ṣé rùsílù ẹ̀ka máa lu agbára? Ǹjẹ́ bí ìròyìn ṣe jáde káàkiri tẹ́yìn náà tún sọ báyìí pé torí ìgbà tó ti declare curfew, olóyè Sunday Igboho ti padà sílé, Alhaji.
Wọ́n ti wà lé.
Irú state la fẹ́ jẹ́ káwọn bí àwọn ọmọ yẹn wà?
Ẹ wá rí i pé ọ̀rọ̀ ìfọkànbalẹ̀ kan ń bẹ tó jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìlú mú mi rántí. Ẹ rí i pé lára ìgbìyànjú olóyè Sunday Igboho, ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé yóò fún àwọn òbí àwọn ọmọ yìí ní ìfọkànbalẹ̀.
Ìfọkànbalẹ̀ pé.
Méjì ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, wọn àrọ́mọ wọn, ìbànújẹ́ ẹyọ kan. Èmi gan, bí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ṣe ń dùn mí tẹ́lẹ̀, ó ti dínkù látàrí ìmọ́lẹ̀ kan tó lóye Sunday Igboho tàn sí gbogbo àgbáyé. Kí ni ìmọ́lẹ̀ yẹn? Òun ni community tí wọ́n rìn lọ yẹn. Báwa ṣe máa ń ronú pé inú òjò, inú òrùn, inú bíi tẹ́jọ́ wà kankan ni wọ́n ń kó wọn sí, àwa ò mọ̀ pé wọ́n ní community tí wọ́n ti gbogbo wọn kọ́lé sí lọ́hùn.
Tó lè Sunday Igboho bá lọ.
Tí wọ́n bá lọ, àní rí ipe à possibility kan mọ̀ ìmọ̀ sínú gbó wa, ó dàbí pé inú ilé kan ni wọ́n ń kó wọn sí nínú agi ẹgbẹ́ igbó làwa ń rí.
rí
Àwa ò mọ̀ pé wọ́n ti ní odidi state. In fact, abájọ tó fi máa ń sọ pé kán fáwọn ní state tàwọn náà. Àṣé wọ́n ti níbi tán ń gbé. Àwọn kan fẹ́ kíjọba fún àwọn ní, ṣé ẹni pọ́jọ́ tán ń béèrè pé kíjọba fún àwọn ní ilẹ̀ ibi táwọn wà, wọ́n kàn fẹ́ kíjọba kán make it official pé àdúgbò yìí o, bóyá Fúlàní state ni wọ́n máa pè. Àwọn ò mọ̀ pé wọ́n ti nírú nǹkan yẹn nínú igbó yẹn.
Alhaji.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Nínú ọ̀rọ̀ mi ní ọjọ́ Friday, mo fi bàbá ìyá tó bí mi ṣàpèjúwe.
Nípa ìtàn tí ẹ sọ fún yín.
Wípé màtá gbà tí mo kéré, wọ́n máa ń sọ wípé àwọn àwa Yorùbá pé àfihàn sórí òrùlé sùn. Alhaji, ẹ̀wọ̀n gbàtẹ́mi tí mo kéré gbà yẹn, ẹ wo àwọn Fúlàní tí bàbá yẹn ń sọ gbà yẹn o, ẹ wo bí wọ́n ti dominate bí ọ̀rọ̀ tẹ sọ nísìn, ẹ wo bí wọ́n ti kọ́lé sí, ẹ wo àwọn ọmọ tó ti dàgbà nígbà yẹn. Àwọn Fúlàní wọ́n tètè máa ń bímọ. Ẹ wo àwọn tó ti bí tó ti dàgbà táwọn náà ti ń bímọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí bàbá àyà yín sọ yẹn làwọn ò tún ní sí mọ́.
Wọn à ní sí mọ́.
Tó jẹ́ pé àwọn ọmọ wọn ló tó wà bẹ́ẹ̀ nísìnyí.
Àwọn ọmọ wọn tó ti bímọ, gbogbo ni wọ́n
Àṣé wọ́n ti wà ń bẹ̀ látàyè jọ̀hún.
Làwọn ti ń gbénu igbó yẹn.
Alájì, tá a bá wí àpò, tá a bá wí ọ̀run là ń lọ. Ohun tí gómìnà Ṣèyí Mákindé, wọ́n lè ní ìdí tí wọn ò torí ọ̀rọ̀ olóṣèlú ni wọ́n á fi sọ bọ́n tí wọ́n ṣe, ó kù díẹ̀ káàtó lórí ọ̀rọ̀ curfew tí wọ́n involve lórí ọ̀rọ̀ yìí. Curfew tí ẹ̀ gbé jáde nígbà tí wọ́n kó àwọn ọmọ, curfew tí ẹ̀ involve nígbà tí wọ́n ọ̀sẹ̀ kejì tẹ̀lé bọ́n wá jẹ́ sígbà àwọn yẹn ti wá wọnú
ìgbà tí akíkanjú tán wọnú igbó pé ẹ jẹ́ ká lẹ́yìn ọba lè fèsì wọn, àwa lè lọ, wọ́n dẹ̀ ti lọ.
Wọ́n dẹ̀ ti lọ.
Lè wá sòfin kó lè gbélé pé kò gbọdọ̀ sí movement.
Àwọn kan lè mọ̀ gbọ́ wa, àwọn kan lè mọ̀ gbọ́ wa, Aláàjì, tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ti ń sọ ẹ̀yẹ tí wọ́n lọ̀rọ̀ ń lọ.
Ẹ bẹ́ẹ̀ bá ẹ pé tí èèyàn bá ti ń jẹ, èèyàn máa defend irọ́ náà ni.
Táwọn kò mọ̀ sọ wípé ẹ tábà tí wàá raise curfew, kí ló tó padà sílé?
Ah, ah.
Ààrẹ tí ó sọ bí Aláàjì ní Nàìjíríà tá a wà.
Wọ́n á ní sọ yẹ kó padà sílé.
Gbogbo akọ́là ronú bákan náà, Aláàjì o.
Níbo wá ní kó padà sí?
Àwọn kan sọ wípé ẹ ṣé bó ti wà núgbó.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́.
Ó yẹ kó wọ́n ṣiṣẹ́ tiẹ̀ lọ ni.
Ẹ gbọ́ ni pé pẹ̀lú bó ṣe ń ṣe fídíò tó ń ṣò rẹ̀ tó, àwọn kan sì sọ pé fíìmù ló ń ṣe.
Wọ́n ló act movie.
Ṣé wọ́n lè ṣe fíìmù títí débi pé inú aginjù gbó yẹn wọ́n ti lọ ya fíìmù?
Tó lóye Sunday Igboho bá bẹ̀rẹ̀ tó lọ ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, ọwọ́ òfin máa mú un wípé ó lòdì sófin ìjọba, wípé ìjọba
Ìjọba ṣòfin kó lé ó gbélé, òun wá ń ṣe bíi gómìnà kó má di pé ẹni ẹlẹ́ni tó máa wá land sí prison.
Òun wá ń ṣe bẹ́ẹ̀ pé òun ju òfin lọ. Bẹ́ẹ̀ni Alhaji, ọwọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbé yìí, ọwọ́ bẹ́ẹ̀, ọwọ́ pé wọ́n máa ń pa ìjínigbé àwọn ọmọ tó ń jí l'Ógbómọ̀ṣọ́.
Ah, mi ò dé wá expect gbogbo nǹkan báyìí sí Governor Ṣèyí Mákindé yẹn because ojú wọn tutù.
Ojú kan la fi ń ṣe.
Ah, ah.
Ọkàn ni ọwọ́ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ curfew yìí, Alhaji, wọ́n ti fi pa ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àwọn ìdílé tí wọ́n ọkàn wọn ti wà ní 60%, ọkàn wọn ti balẹ̀ wípé kọ́lọ̀ ń jẹ́ pé olóyè Sunday Igboho bá wà ráwọn ọmọ Èkó jáde o.
Ọ̀gá o. Torútorú báyìí, àdúrà làwọn yẹn fi ránṣẹ́, àfi bọ́ ṣe gbọ́ pé tó Ìjọba ṣòfin kó lé ó gbélé o.
Alájẹ́ mi jẹ́ ń parọ́ tán yìí. Ẹ sọ̀kan lẹ́ẹ̀kan pé ẹ tó fún yín nísìnyí, ó sọ pé wọ́n ti sọ di ọ̀rọ̀ òṣèlú.
Kódà tẹ́ bá wo body language, inú ẹ̀ ò dùn.
Ọ̀rọ̀ òṣèlú yìí, wọ́n á ti padà jáde tí wọ́n á sọ wípé èdè táwọn fi ìdọ́jì curfew, wípé bólú Sunday Igboho ṣe ń lọ bẹ̀, ó lè lọ fẹ́ ewu fáwọn ọmọ ẹ̀ka, lọ pa àwọn ọmọ ẹ̀ dànù.
Ìkan lára tí wọ́n máa sọ nìyẹn.
Wọ́n máa sọ bẹ́ẹ̀. Alájì.
Àwọn rí pé torí ìjọba máa sọ pé àwọn ò ránṣẹ́.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Adẹ̀rí pé ó risky bó ṣe lọ fèsì wọn yẹn, kán má lọ pa àwọn ọmọ Làwọn fi ṣe òfin tán fi dá padà.
Kán má lọ pa àwọn ọmọ ọlọ́mọ. Òfin curfew. Wọ́n lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n irọ́ ní, Alájì.
Tá a fi gbọ́ pé wọ́n wa kùsà, wọ́n wa góòlù nínú igbó yẹn.
Ẹ lè ṣe wọ́n ń jẹ́ ọmọ ọlọ́mọ gbé lónìí lọ́la, ẹ lè gba àwọn jáde. Ẹnìkan rẹ̀ tó finú fíndọ̀ pé àwọn máa lọ nínú ìrìn àjò wọn tí wọ́n lọ, ìbọn ba àwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igboho.
àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Tí wọ́n dẹ̀ tó ṣe ẹ irú yẹn, kò ní ìkan wòlẹ̀ ṣe fídíò àti fọ́tò ẹ̀ jáde.
Mo rí Mo rí fídíò kan lánàá.
Wọ́n tún ṣe wọ́n tún sẹ̀lẹ̀ jáde.
Ibi tí wọ́n ti ń tún tẹ̀ tán bá Mo dẹ̀ rí ẹ̀jẹ̀ lẹ́ẹ̀lẹ́.
Níbi ìtàn ẹsẹ̀ báyìí. Táwọn míì dẹ̀ tó wà níta tó rí nìyẹn.
Àwọn míì tún wà lẹ́ẹ̀lẹ́ bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ọmọ yẹn wà àtàlẹ́ yìí náà lẹ́sùn pé wọ́n ń kọjá lọ, wọ́n náà dẹ̀ rán ọmọ yẹn tán sáré wọlé, gbogbo wọn dẹ̀ sáré park, wọ́n dẹ̀ wọnú igbó kan máa wá wọn káàkiri. Àwọn ọmọ yìí tó láyà, instead kan sá lọ, wọ́n tún dà bọ́bọ̀lẹ̀.
Alhaji. Ẹ Alájì, mi ní parọ́ tán yìí.
Kékeré dẹ̀ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ ẹnu gbó nìyẹn o.
Alájì, mi ní parọ́ tán yìí sẹ́, gbogbo bí àwọn olóyè Sunday Igboho ṣe ń plan láti wọnú igbó, gbogbo plan wọn, àwọn ìjọba tí wọ́n lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n mọ̀ fún àwọn tó wà nínú igbó náà ní update. Torí tó wà ní fún wọn ní update, kí làwọn Fúlàní yẹn, àwọn ọmọdé, kí ló yẹ tán rí àwọn mọ́tò olóyè Sunday Igboho tí wọ́n bọ̀ tí wọ́n sá wọnú igbó? Wọn tó wọn sá wọnú igbó nìkan o, wọ́n lọ gbé bọ̀, wọn lọ open fire.
Kẹ́ máa wo nǹkan bọ́n ṣe sáwọ́ gbó yẹn, àṣà àtìgbà yẹn wọ́n gbé bọ́dá ni o.
Ó náà ni mò ń sọ.
Wọ́n ti mọ ibi tán háìdì gbogbo, wọ́n sáré wọgbó, wọn lọ gbé wọn ibi tán gbé sí ni tí o ṣe bọ́ kéékèèké o.
Wọ́n lọ gbé Omi ìpòjú títí tọ́wọ́ yẹn, wọ́n ní operation tó fẹ́ ṣe, Aláàjì. Wọ́n fẹ́ wá jí àwọn èèyàn gbé ni.
Kí la wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìbáyà yìí?
Aláàjì, ohun tá à ń sọ náà ni wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, àti ìmọ̀ tá à ń ṣe, Aláàjì, a ti ń dákẹ́ jù, tara wa sì bá wa dákẹ́. Aláàjì, à ń dákẹ́, tara wa bá wa dákẹ́. Tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá raise ẹ̀ tó bá kéde curfew tó dẹ̀ fi affect pé olóyè Sunday Igboho padà sílé, ìgbàlá tó fẹ́ rà àwọn ọmọ yìí, ìgbàlá tó fẹ́ jáde. Meanwhile, nítorí Sunday Igboho dẹ̀ ń bá lọ sínú igbó yẹn pé láti lọ rescue àwọn ọmọ yìí.
Àṣé ìlú kan bẹ nínú igbó yẹn.
Nígbà tọ́rọ̀ dẹ̀ ti rí bá, Aláàjì, ó yẹ kí gbogbo ọ̀dọ́ pátápátá, pàápàá jùlọ nípìnlẹ̀ Ọ̀yọ́, ó yẹ ká lọ fún gómìnà Ṣèyí Mákindé ní house arrest ni, àti house arrest àti office arrest.
Pé gómìnà táwọn yóò bá dé, ẹ̀yin náà ò ní lọ sọ́fíìsì o.
Ẹ lọ sọ́fíìsì.
Ẹ jẹ́ ká kúkú gbà pé ìjọ ẹ kódà kò jóṣù 6 ní ẹ̀yin náà ẹ má jáde ńlé.
Títẹ̀ náà yóò fi parí, ẹ̀ jáde mọ́. Ẹ fún gómìnà ní house arrest, torí dájúdájú àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ máa ń pa àwọn ọmọ tí wọ́n jí gbé.
Ká má parọ́, lóòótọ́, táwọn yẹn bá ya lọ tí wọ́n pọ̀.
Torí pé àṣírí kan ló ti tú jáde.
Àwọn yẹn á dé o.
Tí àwọn olóyè Sunday Igboho bá lọ sínú igbó, báwo la ṣe mọ̀ pé wọ́n ti develop àwọn ìlú sínú bẹ́ẹ̀?
Ṣé gbé lára ìmọ́lẹ̀ kan tí ò yé wa?
Bẹ́ẹ̀ ni.
Olóyè Sunday Igboho tí wọ́n jẹ́ káwọn èèyàn ọ̀dà ẹ pé lílọ tí wọ́n lọ yẹn, bí nǹkan tí mo sọ, inú tèmi ti ẹ̀ dùn. pé
Àwọn Fúlàní ti develop ìlú sínú bẹ́ẹ̀.
Tọ́jẹ́ normal àdúgbò wa yìí.
Bá a fẹ́ bá a kọ̀, wọ́n ti ní sẹ́ríkì mbẹ̀, wọ́n ti láwọn olóyè mbẹ̀.
Ẹ tí ó jẹ́ governor ọbẹ̀, àwọn ti máa rò lọ́kàn ara wọn. After tẹ bá dẹ̀ tó kú bẹ́ẹ̀ yẹn, ẹ tó máa tó travel, ẹ tó lọ kan ìlú míì. Àwọn náà inú aginjù igbó yẹn àwọn wọ́n ń gbé bẹ̀ bí normal ìlú.
làwọn develop yẹn.
Àṣẹ náà fi ń béèrè pé kíjọba fi àwọn náà sínú òfin.
Òfin.
Kíkan fún àwọn náà ní ilẹ̀ àdúgbò tàwọn tó jẹ́ pé kò ní sí lọ́ndà ìjọba Nàìjíríà. Àwọn fẹ́ mọ̀ dájọba tí wọ́n ṣe kàn mọ̀ pé Fúlàní territory ní gbogbo bẹ̀yà máa jẹ́. Wọ́n sì nígbó yẹn jìnnà lóòótọ́, wọ́n ló di state kan ní lóòótọ́.
Àtijọba àpapọ̀, President Bola Ahmed Tinubu.
Wọ́n wá nígbó tá à ń sọ yìí, igbó federal ni.
Àtijọba Àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wọn ni wọ́n mọ̀ sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí l'Ógbómọ̀ṣọ́.
Ó kàn wà nínú state ni. Because federal fúnra wọn lóòótọ́, tí wọ́n bá mọ kankan pa ẹ̀, ebi wọ́n lágbára lórí governor.
Ṣé gbogbo federal ni?
Igbó federal ni.
Kó mọ̀ jẹ́ gbogbo federal.
Igbó federal ni.
Federal ní àṣẹ lórí governor.
Now federal sọ̀rọ̀.
Federal ò lè pàṣẹ lórí governor state Kí governor nírọ́.
láàrin one minute. Ó wá di pé ọ̀rọ̀ ń wá dàbí ọ̀rọ̀ yẹn méjì tó ń jà, ẹbí léèrè.
Ṣé bí Ẹ tó ní Fún ti parí rẹ̀ pé wọ́n ti sọ di political issue.
Wọ́n ní wọ́n náà rojọ́. ẹbí léèrè.
Wọ́n ti sọ òṣèlú.
Ṣé bó ṣe sọ̀rọ̀ yẹn? Bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí pé ta ni ò ti mọ̀ pé curfew tí wọ́n declare torí olóyè Sunday Igboho ni. Mo ní ah, so torí olóyè Sunday Igboho ni làwa náà rò tẹ́lẹ̀, but ọ̀nà táwa rò sí Ó yàtọ̀.
ọ̀tọ̀ ni.
A kàn rò pé torí pé à wọ́n lè mọ yìnbọn pẹ̀lú àwọn Fúlàní kọ́mọ tá báwọn èèyàn.
Wọ́n fi Curfew ká ẹni.
Àṣé wọ́n fi ká lọ́wọ́ kò ní pé kò ní lè sí movement fún
Wọ́n fi ká lọ́wọ́ kò. Ṣùgbọ́n ẹ tẹ́ fi ká lọ́wọ́ kò tó padà sílé, ọmọ ẹ̀ ò sí nínú Ẹbí ẹ̀ ò sí Nàìjíríà gan o, ṣùgbọ́n torí ìfẹ́ tẹ́nísílẹ̀ Yorùbá, ó wá ṣe mí lànà alájí pé àtúwárà àwọn ọmọ Yorùbá ara wa náà tí wọ́n tó ń condemn nǹkan tí olóyè Sunday Igboho ń ṣe.
àtọ̀ ẹbí rẹ̀ gùn síbẹ̀. Ah ah, rẹpẹtẹ.
Adẹ̀fẹ́ sọ pé Nàìjíríà fẹ́ dà.
Àwọn ọmọ ìyá ìmọ̀ye ọmọ Yorùbá tó rẹpẹtẹ. Ebi ẹ̀gbọ́n tí mo láwọn.
Adẹ̀fẹ́ sọ pé Nàìjíríà fẹ́ dà, alájí. Àwa ara wa là ń condemn nǹkan tí olóyè Sunday Igboho ń ṣe. Àwọn kan sọ pé ó ń act movie, àwọn kan sọ pé ó fẹ́ fi ṣe kíní kan lọ́dọ̀ ìjọba.
Nọ́mbà tẹ
Ǹjẹ́ ṣé wọ́n lọ tọwọ́ bọ̀ wípé káwọn tó wọ inú igbó lọ ni? Àwọn tí máa bá tá a rí fídíò tán bá ní ìjà ara wọn kan, baálé ilé ẹnìkan ni o.
Ah ah, tíyàwó àtọmọ ẹ̀ wà lé.
Àwọn ọmọ ìwà ńlẹ̀ àtìyàwó tó ń risk life rẹ̀. Alájí, báyọ̀ ṣe ń risk life ara wọn nugbó, bẹ́ẹ̀ lára àwọn ọlọ́pàá tó ń gbàbọ̀dé, ara àwọn ọlọ́pàá tó ń gbàbọ̀dé fún wa lórí ọ̀rọ̀ bandit. Kò ṣe bandit ìyá Alájí, kí la fẹ́ sọ? Fídíò trend ń jẹta, àwọn terrorist ń lọ lórí ọ̀kadà, ọlọ́pàá ń juwọ́ sí wọn. Wọ́n ní wọ́n padà sọ pé AI ni.
Ẹ mọ̀ pẹ̀lú mi ò ti mọ̀ tọ́ ara náà àwọn ọlọ́pàá yẹn time yẹn.
Wọ́n sọ pé AI ni.
Ah, pé ṣé títàn Pé ṣé títàn ò dé báyìí.
Alájì,
Ọlọ́pàá dẹ̀ ní vigilante ni wọ́n.
Tó fi bá ọlọ́pàá yẹn juwọ́, wọ́n mọra wọn rí ni. Tí wọ́n bá mọra wọn rí, terrorist àwọn bá wọ́n máa open fire torí wọn mọ̀ bóyá àwọn ọlọ́pàá yẹn wọ́n fẹ́ attack àwọn ni.
Torí wọ́n láwọn olè, wọ́n lọ́lọ́pàá ní ayé ti jù.
Wọ́n mọra wọn rí ni. Alájì, ní tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣe nǹkan tó yẹ kí àwọn gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ State ká máa fojú lásán wò.
Láti federal wọn dá sí.
Tí a bá ṣọ́ra,
Ọ̀rọ̀ lásán la kàn ń gbọ́, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ o.
tí a bá ṣọ́ra, Eléyìí ò kì í ṣe wípé à ń lọ sí church àgbàdo pé Ọlọ́run jẹ́ káwọn ọmọ yìí jáde o.
À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ o.
Eléyìí ò kì í ṣe pé ẹ jẹ́ ká lọ gbàdúrà, ẹ jẹ́ káwọn ọmọ yìí jáde o. Mi ò sọ gbàdúrà ó gbà o.
Ẹ ṣùgbọ́n Ẹ máa dúró lórúkọ Jésù àtàdánbì tí àwọn òbí àwọn ọmọ yìí ti ń pè láti ìjọ tó ti kó wọn.
Ṣùgbọ́n àdúrà láìsí iṣẹ́ òkú ni o. Alájì, Tí wọn bá tètè bẹ̀rẹ̀ action lórí àwọn ọmọ yìí, bá a ṣe máa kájọ lélẹ́yìí o. Àti ń kájọ báyìí o. Ìgbà kan là ń ka ọjọ́ 2, ọjọ́ 3, là ń ka ọ̀sẹ̀ kan o.
Ń bọ̀ ẹ lọ́dọ̀ọ̀sẹ̀ 2, ọdọ̀sẹ̀ 3, odidi oṣù kan dẹ̀ pé.
À ń ka ọ̀sẹ̀ 2. A ka oṣù kan o, oṣù kan àti bí over 12 days ti kọjá báyìí àbí 13 days, Alájì. Àti ń kà lọ.
Ṣé lóòótọ́ ni pé ìjọba mọ̀ nípa kìíní ṣá?
Tíjọba bá mọ̀ nípa, Alájì, kí ló dé tíjọba máa declare curfew? Bọ́tẹ́ bá bí wọ́n ní ìsọ̀tọ̀ ní tá à ń sọ. Alájì, nígbà tí Sunday Igboho bá lè jáde pé àwọn ń lọ sínú igbó, kí ló stop ìjọba láti include àwọn ọlọ́pàá pẹ̀lú olóyè Sunday Igboho pé ẹjọ́ máa lọ?
Àwọn ọlọ́pàá federal ló wá wá náà join Ìgbòho.
Ẹ̀hún náà mo sọ ọlọ́pàá federal, kí ló ọlọ́pàá state ń ṣe tí ó jọ́ olóyè Sunday Igboho?
Ọ̀rọ̀ yìí
Aláyí, tí bá ṣe kí wọ́n máa sọ pé yẹn kàn èyàn create violence.
Ọ̀rọ̀ yìí ó lágbára o.
Ọlọ́pàá state tó bá dúró lójú ọ̀nà nísìn, ó yẹ káwọn èèyàn dúró kí wọ́n attack ọlọ́pàá state yẹn.
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí.
Ọlọ́pàá state tó bá lè dúró lójú ọ̀nà o, tó ń gbowó lọ́wọ́ àwọn onímọ́tò, ó yẹ káwọn attack ẹ̀.
Ẹ má gbàgbé tí ayé bọ̀bọ̀ ń try láti sọ o.
Ọlọ́pàá tó dúró tẹ́ pé ń tọrọ owó lọ́wọ́ àwọn onímọ́tò.
Onímọ́tò, ó yẹ ká onímọ́tò attack ẹ̀.
Lásìkò tí ó yẹ kí ó ronú bí ó ṣe gba àwọn ọmọ sílẹ̀.
Àwọn ọmọ sílẹ̀, ọlọ́pàá ṣètò ṣe kankan.
Tọ́wá fi ń tọrọ owó.
Ọlọ́pàá federal ló wá ń jọ ìlú Olóyè Sunday Igboho. Ó nídìí tí ó bá nídìí obìnrin ìjẹkùn ló, Aláàjì. Tí ó bá nídìí, àwa fẹ̀mí àwọn ọmọ lọ àfi ń ta káìtà, àfi ń ṣòṣèlú, àfẹ́mi àwọn ọmọ lọ́mọ àfi ń ṣòṣèlú, Aláàjì.
Àwọn ọmọdé bẹ́ẹ̀.
Ó wá ṣe mí láàánú pé gbogbo tí Olóyè Sunday Igboho wá ń ṣe, táwa sì ń kí wọn, táwọn kan sára sí wọn, torí pé àfojúrí ni àwọn ẹgbẹ́ OPC.
Ibi tí mo fẹ́ ká lọ nìyẹn.
Ẹ̀yin lẹ wá jáde tí ẹ̀ ń padà jáde, tẹ́ ń sọ pé ẹ̀yin ò máa jáde o, ohun tó lè Sunday Igboho bá ṣe o, Ẹ̀yin ò máa já iṣẹ́ rẹ̀, ẹ̀ já iṣẹ́ rẹ̀, orúkọ ara yín lẹ̀ ń bàjẹ́.
Àwọn náà fẹ́ mọ já iṣẹ́ rẹ̀. But tí wọ́n ń ṣe yẹn, possibility kí ààrẹ Gani Adams má mọ̀ sí wa.
Alájì, tí lọ́ọ́lì máa bàbá tó máa ń ṣàpèjúwe pé tí nǹkan kan bá wọ́n bí pé tí nǹkan kan bá wọ́ ní kí o ṣe táwọn máa pè.
Ibi tẹ́ ẹ máa ń gbà lọ yẹn ni máa Kí wọ́n á ní ọ̀rọ̀ tàyè bọ̀bọ̀ sọ yẹn, Alhaji lè má mọ̀ ń pa ẹ̀. Wọ́n ti definitely máa mọ̀ ń pa ẹ̀ tèmi.
That is it.
Èmi máa mọ̀ ń pa ẹ̀ tèmi.
Gbogbo tí àwọn ọmọ ẹgbẹ́ OPC ń ṣe, Gani Adams mọ̀ sí, ó dẹ̀ kù díẹ̀ káàtó, Alájì. Bọ́tà àwọn bá wà rúbò yá pé àwọn máa máa jáde, gbogbo tí olóyè Sunday Igboho bá ń ṣe, àwọn máa dìbọn kẹ́ pé rọ ni. Bóyá tẹ bá rò pé wọ́n fi ń bà lórúkọ jẹ́, Alájì, wọn àbá olóyè Sunday Igboho lórúkọ jẹ́ o. Orúkọ olóyè Sunday Igboho ti wà nínú ìwé Nàìjíríà pé nígbà tí wọ́n wọnú igbó lọ jà fún àwọn ẹ̀mí àwọn ọmọ láti jáde, wọ́n máa dárúkọ olóyè Sunday Igboho àtàwọn ọmọ ẹ̀yìn wọn, àwọn ìjà ẹkùn.
Wọ́n ti rí àwọn Fúlàní ìmúsìn, àǹfààní bíi méjì àbí mẹ́ta kan ṣẹlẹ̀. Àkọ́kọ́, wọ́n ti expose àwọn Fúlàní pé community kan bẹ tí wọ́n kọ́ sínú igbó.
Community Tọ́lẹ̀ kọ́ yà, Alájì, àtẹnitẹ̀ ni wọ́n lè àwọn federal police lè invade, wọ́n lè lọ invade ibẹ̀.
Because wọ́n ti rí pé òkè wọ́n ní nǹkan kan bẹ̀ tó lóyè Sunday Igboho bá lọ, báwo la ṣe fẹ́ mọ̀?
Báyìí fẹ́ mọ̀.
Wọ́n náà wa kùsà níbẹ̀ yẹn, báwo la ṣe fẹ́ mọ̀?
Wọ́n ń wa gold obi, Alájì.
Báwo la ṣe fẹ́ mọ̀?
Gold tán wà ń bẹ̀, àwọn Fúlàní lè mọ̀ wa gold kíjọba Òṣìṣẹ́ làwọn jẹ́.
Fúlàní máa jó ṣiṣẹ́ ni. Wọ́n máa jó ṣiṣẹ́ tí ń bá wọn ṣiṣẹ́.
Àwọn kan náà ń wa gold, Alájì o. Àwọn China ló ń wa gold
Àwọn akàn máa wọ́n akàn dàbí security tó bá wọn sọnù gbó yẹn.
Security làwọn jẹ́ o. Àwọn China ló ń fi machine wa gold jáde ń bẹ̀ yẹn táwọn ìjọba ń tà fún wọn.
Ṣé ẹgbẹ́ tó lóye Sunday Igboho bá lọ síbẹ̀, báwo la ṣe fẹ́ pẹ̀lú nǹkan yẹn tó ń ṣẹlẹ̀ lọ́hùn?
Àwọn China.
Díẹ̀ la rí mẹ̀yẹn o, torí mo rí pé nínú ọ̀rọ̀ tí Mr Wisdom sọ, ọlọ́pọ̀lọpọ̀ nǹkan wá wà táwọn ò tí ì lè fẹ́fẹ́, àwọn ò tí ì fẹ́ fẹnu sọ jáde. Ó mì pé àṣírí kún inú igbó tá à ń sọ.
Inú ibẹ̀ yẹn. Alájì.
Adé ń sọ pé gómìnà ò ṣe kankan, gómìnà ò ṣe kankan.
Níwọ̀n gbà tó bá ti ń wa góòlù jáde nínú igbó, àṣírí pọ̀ lórí ẹ̀ nìyẹn.
Ẹ mọ wàhálà kí ló kọ ti Ghana yìí, Galamsey àbíkíní?
Galamsey.
Ẹ wo wàhálà bẹ́ẹ̀ náà.
Bó ṣe ń para wọn.
Àṣé gbogbo bí tí nǹkan yẹn bá ti wà, wọ́n máa ń pààyàn rẹpẹtẹ bẹ́ẹ̀.
Wọ́n máa ń pààyàn rẹpẹtẹ ni, ìjọba sì mọ̀ sí.
Bá ṣe sọ̀rọ̀ yẹn mo lókè.
Alájì, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, wọ́n fi ẹ̀mí àwọn aráàlú ta káìtì. Tí olóyè Sunday Igboho tán bá lọ síbẹ̀ yẹn, àṣírí òní tún pé wọ́n ti ń wa góòlù bẹ̀ yẹn, àṣírí òní tún pé wọ́n ti kọ́ ilé, kọ́ ilé, kọ́ ilé síbẹ̀.
Pé odidi state kan bẹ nínú igbó tí wọ́n ti ń gbé.
Ìbẹ̀rẹ̀ láti ráwọn olóṣèlú táwọn náà ń lọ síbẹ̀.
Dáadáa, àwa dẹ̀ rò pé abájọ tí wọ́n á ní helicopter lọ sínú igbó Ọlọ́gbóúnjẹ fáwọn bandits.
Tán tiwọn. Helicopter lọ sínú igbó.
Inú igbó lásán làwa pé o.
Àwọn Tó jẹ́ airport tí wọ́n bẹ̀ tán land sí, Alájì.
Wọ́n á ti níbi tí yóò jẹ́ airport.
Alájì.
Wàhálà wà o.
À ń sọ̀rọ̀ tìjọba.
Wàhálà wà o.
Là ń sọ̀rọ̀ tàwọn OPC. Táwọn OPC bá ṣe tán pé àwọn ọmọ dìbọn nǹkan tí olóyè Sunday Igboho bá ṣe, táwọn bá yẹ pé àwọn ọmọ bá lórúkọ jẹ́, orúkọ ara wọn náà ń bàjẹ́.
Bẹ́ẹ̀ tó yẹ kó OPC wá, ó yẹ kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ ni.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tàlájì, àwọn ẹgbẹ́ òtí ẹgbà tó OPC mọ́, àìmọ̀ orúkọ OPC tó ti bàjẹ́ ń gbòòrò.
Bó tó yẹ kó OPC darapọ̀, kán fọwọ́sowọ́pọ̀, kájọ ṣe ni.
Nínú ìwé táwa kan gbà kàlájì, Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tó jẹ́ pé jagunjagun ló máa ń jẹ́ ni, ṣùgbọ́n ní ìsìn ceremonial title ni.
Kí ni yẹn, ó dùn mí gan.
Alájẹ má jẹ́ kí n tẹ̀yìn bó lè Sunday Igboho ṣe wọnú gbó pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá wọn, Ààrẹ Gani Adams lè wọnú gbó. Olówó tó bá ti tẹ̀sí owó kò ní kojú ikú o.
Ebi Sunday Igboho náà lówó.
Alájì, mi ò sẹ́ pé lè Sunday Igboho olówó. Ceremonial title ní Ìbà Gani Adams jẹ́ o.
But gbogbo wọn tó wá mọ ààrẹ Gani Adams, wọ́n mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ ìjà OPC, Wọ́n ja ìjà yẹn gbà tó lágbára.
Kò ìjà OPC. Ìgbà tí wọ́n ti lówó ní, Alájì, ìsìn tó ti ń kó lẹ̀kẹ̀ sọ́tẹ́ tí bọ́ padà ní ibi tẹ́ ti rí wọn, party lẹ́ẹ̀tì ronú Ìbà Gani Adams, ibi tó ti launch ìwé party, wọ́n ń sọdún festival tí wọ́n jókòó sọ́jú tó máa give speech mẹ́ẹ̀ lẹ́ẹ̀tì rí wọn o. Bọ̀ wípé kí Ìbà Gani Adams ká máa tẹ̀ láwọn ẹ̀mí àwọn OPC pé nu gbóyà, Alájì, ẹ má yẹ ká tara wa o.
Ẹ kí làwọn fẹ́ ṣe?
Ẹ má yẹ ká tara wa, wọn à ní lọ́dún gbó kankan, ṣùgbọ́n káwọn ọmọ OPC ká má máa bẹnu àtẹ́ lu olóyè Sunday Igboho mọ́. Èyí tó lè Sunday Igboho ń ṣe àtàwọn ìjà ikùn, àwọn OPC ò lè ṣe.
Wọ́n dẹ̀ lágbára láti ṣe.
Ẹ tó bá lágbára láti ṣe, kíkí lẹ́yìn ṣe tó ń jókòó sílé tó láwọn summit kìíní fún gómìnà kan lónìí, fún federal lọ́la.
Sọlọ́ Sunday Igboho submit any letter fún governor àbí president?
Àwọn jáde, olóyè Sunday Igboho jáde ń sìn, wọ́n ti sọ governor lẹ́nu pé ókè, tó o bá jẹ́ ń lọ, jẹ́ kí n lọ. Ó dẹ̀ ti lọ.
Ó dẹ̀ ti Kí ló dé tẹ́yìn ò lọ?
Ó dẹ̀ ti stop ẹ̀.
Kí ló dé táwọn ò lọ tán bẹnu àtẹnu olóyè Sunday Igboho? Wọn bá lọ act movie, wọn bá lọ act àrèlù, àwa ti fojú rí olóyè Sunday Igboho wà nùgbò for over 4-5 days. Ìbọn bá àwọn ọmọlẹ́yìn wọn, ìbọn bá àwọn ọmọlẹ́yìn wọn.
Kódà àwọn lọ hospital, àwọn gbé lọ hospital àtàwọn Fúlàní, kódà àwọn Fúlàní tí ìbọn tó bá àwọn náà tó kọ́ náà lọ hospital.
Ìbọn bá àwọn ọmọlẹ́yìn wọn.
Àmọ́ bíi tí mo wá fẹ́ parí ọ̀rọ̀ sí ni pé àwọn Fúlàní tí wọ́n náà kó sí wọ́n náà ti kó fáwọn ọlọ́pàá.
Alhaji, Fúlàní wà o.
Wọ́n ní yàrá ti hàdùnfà fáwọn ọlọ́pàá.
Alhaji, tí wọ́n bá dùn wá fáwọn ọlọ́pàá, tí àwọn olóyè Sunday Igboho bá pa àwọn ọmọ àwọn Fúlàní yẹn, Wọ́n máa fi ẹ̀sùn sí olóyè Sunday Igboho lọ́rùn.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Wọ́n á ní ìgbà náà máa béèrè òyìnbó pé you take laws into your hand.
Abadi abala òfin báyìí báyìí báyìí.
Ó lẹ́nìkan tí wọ́n interview ní channel Alhaji lánàá, bóyá àwọn tó bá ń gbọ́ wa, tó máa wà, wọ́n máa rántí orúkọ ẹni yẹn. Haúsá ni, Fúlàní ni. Ó sọ wípé bandit ò deserve second chance.
Kò ní ẹ̀sìn Yorùbá lẹ́ni yẹn.
Haúsá ni, Fúlàní ni, ní channel lánàá, ẹni tó wà wo Channel TV lánàá, ó ní Haúsá ó ní, sorry, ó láwọn bandit ò deserve second chance. Ó ní ìjọba dẹ̀ fún wọn second chance yìí pé wọ́n ti ronú pìwàdà.
Wọ́n á tó dá wọn padà.
Wọ́n gbé kúràǹdà ni wọ́n ń búra. Ó ní bandit ò deserve second chance. Ó ní tó fi mú bandit, terrorist tó gbébọn tó ń pààyàn, ẹ wá mú wọn tán, ẹ wá ń fi wọ́n sẹ́wọ̀n, ẹ wá ń fún wọn ní second chance of living. Ó ní wọn deserve second chance. Alájà, àwọn problem tá a ní pẹ̀lú àwọn ìjọba wa nìyẹn. Ẹ mú wọn látijọ́ ẹ pa wọn, ẹ fún wọn second chance, wọ́n dẹ̀ ń kó àwọn èèyàn lójoojúmọ́, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn dànù.
Abájọ tí àwọn yẹn fi ní kán release àwọn èèyàn àwọn tí wọ́n Tó wà ní Agodi.
tó wà ní Agodi. Ṣé ẹ bá
Àṣé wọ́n ní country tí wọ́n nínú igbó.
Nínú igbó, wọ́n dẹ̀ lẹ́ni tó ń fún wọn lọ update.
Ṣe pé olóyè Sunday Igboho ti jáṣẹ́ yẹn báyìí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti jẹ́ ká rí àṣírí pé now igbó tẹ̀ ń wò ta yìí, inú rẹ̀ lọ́hùn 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 tẹ́ travel, èyàn travel ni o.
Inú mi dẹ̀ dùn pé olóyè Sunday Igboho wọ́n ti wọ́n ti jẹ́ ká gbogbo orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé wọ́n láwọn inú ilé níbẹ̀ tí wọ́n ń gbé, wọ́n dẹ̀ ń wa kùsà, wọ́n ń wa góòlù níbẹ̀.
Àṣé wọ́n kọ́lé sí gbogbo inú ẹ̀. Wọ́n dẹ̀ tó láwọn àṣírí níbẹ̀ táwọn tó ti sọ jáde.
Alhaji. Kí gómìnà Ṣèyí Mákindé kán declare curfew jù bẹ́ẹ̀ lọ, èmi mọ̀ pé ìjọba àpapọ̀, federal government, wọ́n máa padà reinforce àwọn sójà lọ síbẹ̀.